Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ ní gbogbo ìpínlẹ̀ olóríire Ọ̀yọ́ State. Mo kí gbogbo yín o, mo dẹ̀ lù yín lọ́gọ ẹnu pé àwa ni bàbá. Ní gbogbo ìgbà tí gbogbo ilẹ̀ Yorùbá ń jẹ́ ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State nìbàdàn bíi náà ni olúùlú gbogbo ilẹ̀ Yorùbá. Síbẹ̀síbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá fẹ́ ṣe láṣepapọ̀ náà, Ìbàdàn yìí náà láti ń commission ọ̀pọ̀lọpọ̀. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn bàbá wa. Mo wá tún fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin tí ẹ kì í ṣe oníkàntànkàntàn nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin tí ọpọlọ Fúlàní ò tí ì wọlé sí lára nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin tí ẹ tí ì já fún Fúlàní jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin tí ìwà Fúlàní ò tí ì sodo sí ọpọlọ yín nípínlẹ̀ Ọ̀yọ́. Mo kí yín, mo lù yín lẹ́gùn ẹnu. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ wà ní diaspora àti tẹ́ sì wà nílẹ̀ Yorùbá àti tẹ́ wà ní gbogbo ibikíbi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, torí kò síbi tí ọmọ Yorùbá ò sí, kò síbi tí ọmọ Yorùbá ò sí. A kì í dẹ̀ gbẹ̀yìn, a ì dẹ̀ ṣẹ̀wọ̀n, ìran wa ì ṣẹ̀wọ̀n. So tẹ́ bá gbọ́ ọ̀kọ̀ọ̀kan tí bóyá ó lọ ṣe àṣemọ́ṣe, ó wà lọ́gbà ẹ̀wọ̀n, ẹ tàn díẹ̀ wò, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà ló máa jẹ́. Ọmọ Yorùbá wọn ì ṣẹ̀wọ̀n. Ìgbà tèmi wà ń kékeré, béèyàn méjì bá jà ní àdúgbò ní bóyá ọ̀kan nú àwọn mọ̀lẹ́bí mi tó jẹ́ bí àwọn ẹ̀gbọ́n mi tó bá bẹ́ẹ̀ nìkan jà, tán mọ́ àwọn méjèèjì tán lọ tì wọ́n mọ́lé ní police station, wàláì tàláì súnmọ́bì láì làṣíláwà, tí ẹni yẹn tó bá jẹ́ pé láàárọ̀ wọ́n tì mọ́lé tán lọ béèlì ẹ̀ ń rọ̀lẹ́, nínú àwọn mọ̀lẹ́bí tèmi yẹn ni mò ń sọ o, Ọlọ́run Lédùmarè gbọ́, tó bá délé nírọ̀lẹ́, àwọn mọ̀lẹ́bí yòókù ó sì máa sá fún un, torí wọ́n believe pé ó ti lẹ́ ẹ̀wọ̀n nìyẹn. Ẹni tó lọ àtìmọ́lé wákàtí kan, wákàtí 2, wákàtí 3, tá a believe pé ó ti rẹ̀ ẹ̀wọ̀n nìyẹn. Bó la ṣe wá fẹ́ hùwà dìrí lẹ̀wọ̀n gangan? Kinní kan wáyé tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún wa, mi ì dẹ̀ fẹ́ kí fídíò yìí ó gùn. Ọ̀rọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ni. Àwọn ọmọ kan wọ́n gbé fọ́tò èmi, Bọ̀dá Fọ́kòkò, Mandusi àti ọ̀rẹ́ mi kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀, babaláwo ni. Wọ́n gbé fọ́tò, wọ́n record àwọn mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ṣe fídíò wa, wọ́n record ẹ̀, wọ́n wá gbé sí orí afẹ́fẹ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, máa fi hàn yín, ẹ̀ ti rí ní tí mo sọ. Mi ní fẹ́ dá fídíò yìí dúró ni, màá kàn ń start ẹ̀ tẹ́yìn náà máa fi rí. So ìgbà tí àwọn èèyàn wá ń comment, oríṣiríṣi làwọn èèyàn sọ, ṣùgbọ́n Nígbà míì tí a bá ti torí wípé ẹnìkan kò tá a ti torí pé ká má ọ̀bọ jáwùrà, àwa náà padà dọ̀bọ yẹn o. Ó better tọ́bọ bá ti ń hùwà bí ọ̀bọ, káwa ó hùwà bí èèyàn, ká correct ọ̀bọ, káyé ó lè mọ ọ̀bọ yàtọ̀ sí àwa tá a jẹ́ èèyàn. Àwọn ọmọ kan wá gbé kinní yẹn jáde, àwọn èèyàn kan wá ń lọ comment sí lábẹ́. Ara àwọn comment tó wà lábẹ́ tí mo rí tó dẹ́rìn pa mí, ó dẹ́rìn pa mí ni o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbésí ayé tèmi o, ó dẹ́rìn pa mí ni. Àwọn kan ní pé àríná lọ sọ pípa wà ń celebrate òkùnkùn, àwa ò rí náà lọ aṣọ. Ẹ̀yin èèyàn, sásọ tẹ́ ẹ rí lọ́rùn wa yẹn, sójọ aṣọ tó rún ni? Sójọ aṣọ tí wọ́n mú jáde láti inú apẹ̀rẹ̀ bí bàbá tí wọ́n ṣe é mú jáde? Àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn bàbá tó bí wọn, wọ́n sì wà nínú àwọn bàbá tí sì ń kásọ lọ sí etí odò láti lọ fọ̀ báyìí. So wọn ò lè dá gba mítà sí ilé wọn débi wọn ó tiẹ̀ níná tí wọn ó fi lọ sọ. Wọ́n wá ń rí àwa pé àwa lọ pàdé Adélábù Adégòkè, wọ́n wá rí àwa bí òpònú bíi tiwọn. Aṣọ tí mo wọ̀ sọ́rùn yìí, wàláì, ó ti lé lọ́dún 3, ẹ̀kẹrin tí mo máa wọ̀ rè. Ọ̀kan nínú àwọn ọmọ mi ló dẹ̀ rà. Àwọn ọmọ mi, wọ́n á ra aṣọ ọdún, àwọn ọdún, wọ́n á ra aṣọ Easter fún mi. Kálukú ó ra èyí tó bá fẹ́ rà. Wọ́n ra aṣọ àjíǹde, wọ́n ra aṣọ Christmas, wọ́n ra aṣọ New Year, wọ́n ra aṣọ ìtúnú àwẹ̀, wọ́n ra aṣọ ọdún iléyá, wọ́n gbogbo ẹ̀ bẹ́yẹn. Kálukú, ẹni tí ó ra píà mẹ́rin, ẹni tí ó ra mẹ́fà, ẹni tí ó ra 10 nù wọn, bọ́n ṣe é rà fún mi nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ aṣọ lèmi fi ń tọrẹ fún àwọn kan wà tí à ń pè ní costumier nínú iṣẹ́ tá à ń ṣe, láwọn aṣọ tí mi ò bá lò mọ́. Eléyìí ẹ̀kẹrin tí máa wọ̀ leléyìí, ó dẹ̀ ti lé lọ́dún 3. Ọ̀pọ̀lọpọ̀ wa tí mo dẹ̀ ń wọ̀ náà nínú bóyá lórí fídíò, ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ tẹ́ ẹ̀ ń rí tí mò ń wọ̀ lórí fídíò yẹn ni mi ò kí ń wọ̀ jáde mọ́, torí mo ti láṣọ ọ̀mọ́ròdé tẹ́lẹ̀. Ó dùn mí pé ọ̀rọ̀ yìí, mo ti dé ọ́fíìsì kí bọ̀dá Fọ́kòkò tó jẹ́ kí n gbọ́, kan tó send link yẹn sí mi tí mo wá wo nǹkan tó wà ńbẹ̀. Ó dùn mí gan. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Àwọn èèyàn ní ẹ governorship aspirant kan ti kọ́kọ́ jáde tí bọ̀dá Fọ́kòkò lọ identify ńbẹ̀, kí ló tó lè mú wọn yọjú nígbà tí Adélábù? Mo sáà rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sá lọ́pọlọ sá, bóyá ọpọlọ Fúlàní tó ti yòrò mọ́ tiwọn náà ni ò jẹ́ kí tiwọn ó ṣiṣẹ́ mọ́. Bọ̀dá Fọ́kòkò card carry member APC ni. Ẹ wo ọdún tèmi ti ń láti ìgbà tá a ti ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni mo ti ń pariwo pé card carry member APC ni mí. Ìdẹ̀ tí ìfìgbà kan wá sórí íńtánẹ́ẹ̀tì pé mo ti fa káàdì yẹn yá o, tàbí mo ti kọ̀wé mo sọ pé mi ń sara wọn mọ́. Mi ò ṣe é nítorí mo fẹ́ jẹ chairman local government, mi ò ṣe, but mo sábì lì pé mo ní ẹgbẹ́ kan tó wù mí láti darapọ̀ mọ́, òun dẹ̀ ní APC yẹn. So nítorí wọ́n kálukú ló lè sọ níwọ̀nba àgbà tí mi ò sọ, mi ò disturb ẹ pé o ṣe join ẹgbẹ́ tiẹ̀. Gbogbo ẹgbẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá dá ẹgbẹ́ lẹ̀ náà ló ní right àti ní àwọn loyalist tiẹ̀, àwọn alátẹ̀lé tiwọn. Olórí burúkú èèyàn lọ́ọ́ máa condemn àwọn kan nítorí pé wọn ò tẹ̀lé ẹni tí wọ́n ń tẹ̀lé. Olórí burúkú, ẹni tí ò lè dórí ròyìn. Gbogbo effort tó ń waste lórí kọ́ máa condemn èèyàn yẹn, kí ló dé tó ò lè lò ó láti máa tún candidate tí wọ́n gbé lọ́wọ́ sí? Kí ló dé tó ò lè lò ó láti tún ṣe wasted effort yẹn kọ́ máa fi tún candidate tó gbé lọ́wọ́ ṣe, bí àwa ṣe lọ tún Adélábù Pẹ̀nkẹlẹ Mẹ́ẹ̀sì bá a ṣe lọ tún ṣe yẹn, tá a lọ yí ẹ sí kèétí ṣe declaration o, ó kàn resign Ní Àbújá, ó sì ń bọ̀ wálé. Àwa lọ fi tijó tìlù tìfọn, a lọ fi yẹ̀ sí. Ẹnìkan wá rí wa ń bẹ̀, wá yà wá, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Bọ̀dà Fọ́kòkò tẹ́ ẹ lẹ́ẹ̀ ti rí lọ́dọ̀ ẹnìkan, APC káríkárí member APC ní Bọ̀dà Fọ́kòkò. Bọ̀dà Fọ́kòkò sì lẹ́tọ̀ọ́ àti tẹ̀lé gbogbo APC candidate.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi tó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ò yí padà, Jídé Kòsọ́kọ́ náà ni mo ṣì ń jẹ́. Ẹ kí ni mo wá tún gbé dé báyìí o? Ètò ìgbẹ́jọ́. Ẹ ò ń bí mi, kí ni ètò ìgbẹ́jọ́ wà fún? Ètò ìgbẹ́jọ́ as pronounced gẹ́gẹ́ bí èdè olóyìnbó. Ṣé mọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan ló máa ń rú wa lójú láàrin inú ilé, tó máa ń dìjà, tó máa ń dogun, tó máa ń dọ̀tẹ̀, tó dẹ̀ jẹ́ wípé tí a bá fi ìmọ̀ tàwọn bàbá wa ṣe, èyí tó lóyìnbó ń pè ní native intelligence, tí a bá apply ẹ̀, ó di dandan kí a rójútùú sí ọ̀rọ̀ tó ń kọ gbogbo wa lóminú àbí tó ń dájà sílẹ̀ láàrin wa. Ètò ìgbẹ́jọ́ ó ti wà báyìí o lórí Ṣòkòtì Tẹlifíṣọ̀n. Ètò ìgbẹ́jọ́, ẹ jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn kí wọ́n bá wa dá sí i. Gbogbo nǹkan kọ́ la gbọ́dọ̀ máa fà ní fìtìnọ́tì, la gbọ́dọ̀ máa fi òfin èbódè. Native intelligence, àṣà àti ìṣe àwọn bàbá wa, ẹ jẹ́ ká máa ti bọnú àwọn ọ̀rọ̀ wa ká lè fi máa lójútùú sí púpọ̀ náà. Ẹ wo ètò ìgbẹ́jọ́, ẹ lọ sí Ṣòkòtì Tẹlifíṣọ̀n, ẹ like, ẹ comment, ẹ share, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe láti stay glue on ètò ìgbẹ́jọ́ on Ṣòkòtì Tẹlifíṣọ̀n.
So tí ẹ bá ya òpònú, Bọ̀dà Fọ́kòkò tẹ́ ẹ rí yẹn, ẹ lè rí lẹ́yìn any aspirant nínú ẹgbẹ́ APC. Èèyàn 20 ọba máa contest fún ipò gómìnà nínú APC, tó bá ti jẹ́ pé within that range lẹ ti ń rí Bọ̀dà Fọ́kòkò, tí kì í ṣe pé ẹ rí wọn lọ́dọ̀ ẹgbẹ́ míì tó lórúkọ míì, tẹ́ ẹ bá yóò pònú ẹ̀ ní ìdí àti blame Bọ̀dà Fọ́kòkò. Ìgbà tẹ́ ẹ tó lè blame Bọ̀dà Fọ́kòkò ni pé ìgbà tí ẹnìkan nínú àwọn aspirant inú APC yẹn tí wọ́n bá ní ticket lọ́wọ́, tán bá ní ticket lọ́wọ́, tẹ́ wá tún rí pé Bọ̀dà Fọ́kòkò tó wá tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ APC, ìgbà yẹn lẹ tó láǹfààní àti lè bú Bọ̀dà Fọ́kòkò. Tí ì bá jẹ́ pé ẹ̀yà afọ́fúngbẹ̀mú, èbú Bọ̀dà Fọ́kòkò kò tiẹ̀ tọ́ sí yín rárá. Aṣọ tẹ́ wá ní àní, ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí o. Mi irú wa ò gbọ́dọ̀ máa sí wardrobe wa ká máa fi hàn yín. Irú wa ò gbọ́dọ̀ máa sí wardrobe wa ká máa fi hàn yín. Ṣùgbọ́n ipò tí mo sì wáyìí náà, mo mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń sọ̀rọ̀ yẹn ni bàbá yín kò sí èyí tó tó bàtà ẹsẹ̀ mi kó. Ok, ẹ jẹ́ n fi nǹkan kan hàn yín. Ẹ wo ibi tí mo wà yìí. Ṣe rí reception ọ́fíìsì mi lélẹ́yìí o, ńlẹ̀ rí. Mo kàn fẹ́ ṣe, mo fẹ́ fi nǹkan díẹ̀ hàn yín bẹ̀. Reception ọ́fíìsì mi lẹ̀ ń wò yẹn o. Standing AC lélẹ́yìí o. Ọ́fíìsì tẹ́ ti máa ń rí i pé mò ń ṣe ìgbẹ́jọ́ òun nìyẹn o. Ẹ tún wò, ẹ wo bíi another AC tó lẹ̀ ń wò lókè yẹn o. Tó ti yé yín, inú gbogbo ń tẹ́ ń rí yẹn pátápátá, inú ọ́fíìsì mi ló wà o. Ṣe ẹni tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, editor mi nìyẹn, òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. So àwa èso lórí burúkú, a kì í ṣe ọmọ ìrankíran. Àga tí mo jókòó lé lórí yìí lásán, 750,000 mo fi ṣe above 2 years ago. Ẹni tó ń ṣe sọ pé àwọn ò lè, táwọn bá fẹ́ báyàn ṣe ń sìn, 1.7, 1.8 làwọn ń gbà. Òṣogbo náà ti bá mi ṣe. Òṣogbo ni mo ti rí tí wọ́n ṣe fún ọba aláyé kan, ọba aláyé tí mo sọ pé kán bá mi ṣe irú ẹ̀, tí mo lọ fún wọn ní owó yẹn. Tí n bá lè ṣerú eléyìí ní iye amount yẹn, 750,000, àga tí mi nìkan fẹ́ máa fi jókòó, ṣe program as far back as or above 3 years ago. Ẹ rí, ó yẹ kẹ́ ẹ rí i pé bí ò pa mí. Tẹ́ bá tún wá wo ẹ̀kẹ́ mi, ẹ rí i pé kò papò. Wọn dẹ̀ tí wàá tọrọ owó fún mi ní orí íńtánẹ́ẹ̀tì rí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò fi yọ àwọn tí wọ́n tọrọ owó fún, torí pé kì í ṣe ìdùnnú wọn náà fi tọrọ owó fún wọn. Ẹ̀yin tẹ́ àwọn kan sọ wípé tọ́ba yá sì wọ́n á máa bá wọn tọrọ owó. Ẹ̀yin tẹ́ ń fi bú àwọn tí wọ́n ń tọrọ owó fún yẹn, irú ẹ̀ wù yín nìyẹn. Ọlọ́run á dẹ̀ gbèrú ẹ̀ kó ìdílé yín, wọ́n tọrọ owó fún yín gbẹ̀yìn ni, torí pé àwọn tẹ́ ń fi ṣe yẹ̀yẹ́ yẹn, inú yín dùn sí ni. Ọlọ́run á bá mi tarú ẹ̀ sí, tarírú ẹ̀ sínú ìran yín. Ṣùgbọ́n èmi ò tí ì sínú àwọn tí wọ́n fi tó ń tọrọ owó fún lórí íńtánẹ́ẹ̀tì, torí Ọlọ́run fún mi ní àwọn ọmọ tí wọ́n sì gba tèmi tán, fẹ́ràn mi. Apart from bí mo ṣe sọ fún yín pé kálukú máa ń dá aṣọ tiẹ̀ wá ni. Apart from ìyẹn, kálukú ó ra ẹran tiẹ̀ ni. So n tó kù tí mo fẹ́ kán máa fi jagbà ni pé, "Daddy, ilé tẹ́ ẹ lò last year yẹn kọ́ lẹ máa lò this year o." N tó kù tí mo fẹ́ kán máa tàbí, "Daddy, mọ́tò yẹn, mọ́tò yìí tí mo ṣe rà fún yín yẹn tí àbúrò máa ní ẹ ṣe máa lé ìtẹ́yìn rà tèmi yẹn, wọ́n ti wọ̀ rí ni. Bàbá, daddy, níjọ́ ọdún mọ́tò yẹn ni ẹ gbé jáde." N tó kù tí mò ń bẹ lọ́hùn láàrin àwọn ọmọ mi nìyẹn, kọ́ lóun bá mi ṣe wọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin ò bímọ gidi, àwọn òbí yín tí wọ́n bí yín, wọn ò bímọ gidi. Tẹ́ ẹ bá lè mọ lanu sọ̀rọ̀ sírú wa yìí, ẹ̀yin ọlọ́gbọ́n tí ẹ má bínú o, ẹ̀yin ọlọ́gbọ́n tí ẹ wà ní ìran ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nínú reason tí ẹ fi ń rí irú wa àti irú àwọn bọ̀dá fọ́kòkò, irú Mandusi and co, irú àwọn Bọ́sẹ̀, governor Tampan, àti àwọn èèyàn tó lórúkọ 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 lórúkọ, bọ̀dá Adẹ́rùpọ̀kọ̀ and co, bọ̀dá Jìnàdù, wa tá a lórúkọ lórúkọ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn tá a wà lọ́yọ̀ State. Ní tí òye yín ni mo fẹ́ fi yé yín. Ní ìgbà tí Adédùbú tó resign lẹ́nu iṣẹ́, tó lóun fẹ́ ṣe gómìnà, ó mí ti gbogbo àwọn ọlọ́jà ọlọ́jà ọlọ́jà, àwọn gbogbo àwọn oníṣẹ́ ọwọ́, èmi ni bricklayer ni o, èmi ni furniture ni o, èmi ni gbà ni, èmi ni àwo. Ó mí ti wọn ní kọ̀ọ̀kan, ó dẹ̀ ní empower wọn. Kì í ṣe gómìnà ńgbà yẹn o, kò tí ì ṣe mínísítà o. Ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ TAMPAN tiwa tèmi belong sí, ó fún wa ní odidi buses méjì láì tí ì di governor, láì tí ì di mínísítà. Ẹ jẹ́ kí n wá sọ promise tó promise wa tó fi jẹ́ wípé ọmọ anybody tó bá jẹ́ pé ó ń ṣe irú iṣẹ́ táwa ń ṣe yìí, tàbí generally tó ń ṣe bí ò tiẹ̀ jẹ́ tíátà, tó sá wà ní line wa yìí, tó wà ní line táwa wà yìí, tẹ̀pẹ́ line wa pín sóríṣi, àwọn musician wà, àwọn oríṣiríṣi wà mẹ́yẹn. So tó wà ní art kínní, tó tí o bá fall sí Ọ̀yọ́ State, tó o bá tẹ̀lé Adélabú, bóyá ò tí ì gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, èmi á wá bá sọ àwọn tó promise wa. Ẹ dákun, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Bàbá wa Ọbásanjọ́, nígbà tí wọ́n ń ṣe olórí orílẹ̀-èdè yìí, bàbá wa David Jẹ́ǹbẹ̀wọ́n, bàbá wa David Jẹ́ǹbẹ̀wọ́n, wọ́n jẹ́ gómìnà ńgbà yẹn, wọ́n jẹ́ gómìnà wa. David Mọ́dáyèsí Jẹ́ǹbẹ̀wọ́n, wọ́n wá lọ sílùú òyìnbó, wọ́n wá rí bíi cultural center kan tí wọ́n kọ́ síbì kan náà. Wá dé ni wọ́n wá sọ fún ọ̀gá wọn, ìyẹn bàbá wa Ọbásanjọ́, pé àwọn rí nǹkan báyìí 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 ibi báyìí. Bàbá Ọbásanjọ́ wá bẹ́sùbẹ̀gbà àkànsára sí wọn lórí yẹn. Ibẹ̀ ni wọ́n ti lọ kọ́ National Theatre.
National Theatre yẹn, ẹ wo ohun tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèsè ń bẹ̀. Dáadáa tí National Theatre yẹn ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, a lè san tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n ní date ní àsìkò ọdún, ẹni ọdún, bóyá Easter ní o, New Year ní o, Christmas Day ní o, Ìtúnú àwẹ̀ ní o, Iléyá ní o, gbogbo òṣèré tó bá ti ní fíìmù ńgbà yẹn tó rí 10 days gbà ní National Theatre, wọ́n ń lọ, wọ́n ń dé, wọ́n ń lọ rèé kọ́lé tiwọn ni, torí owó tí wọ́n ń rọ́ níbẹ̀ kì í ṣowó kékeré. Bàbá Ọbásanjọ́ ló ṣe. Bó tilẹ̀ jẹ́ pé mo ti mọ ń bú wọn lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tán ṣe, tá a bá rí nǹkan tán ṣe tó dáa, kò míì pé ká má sọ, àní ṣaláì sọ. Kéèyàn kàn jẹ́ kí nǹkan dé tóun ṣe kó tó dáa kó pọ̀ ju èyí tí ò dáa lọ ni. Irú wa náà sáwa náà máa láti ṣe tí ò dáa ni. Àìmọye àwọn nǹkan tí ò dáa táwa náà ti ṣe sẹ́yìn, ṣùgbọ́n àwa náà ti gbọ́n mọ́ pé àwọn nǹkan yẹn tá a ṣe ń gbà yẹn kò dáa, àti wá ń ṣe nǹkan tó dáa táwọn yẹn lè fi sọ dáadáa nípa wa. So now, ìgbà tí bàbá Ọbásanjọ́ wá kọ́ National Theatre ní Ìgànmú, bàbá wa jẹ́ David Jẹ́mbẹ̀wọ̀n, ó wá kọ́ something replicant sí Ìbàdàn lọ́yọ́ State ní Western Region gbà yẹn. Wọ́n wá kọ́ something replicant, wọ́n wá kọ́ sí Ìbàdàn tí à ń pè ní Cultural Center lẹ́nìí. Ìgbà tí wọ́n wá kọ́ síbẹ̀, ìgbà tí àwọn kọ́ tán, gbogbo yín lẹ lè bá mi fọkàn calculate ìgbà tí bàbá yẹn ti kúrò ní orí àga yẹn. Ẹ wò ìgbà tí bàbá wa Jẹ́mbẹ̀wọ̀n, David Jẹ́mbẹ̀wọ̀n tán ti kúrò lórí àga gẹ́gẹ́ bí gómìnà, àwa rí ẹni tó kàn kun ibẹ̀ yẹn ní ọ̀dà lásán, ká tiẹ̀ pé wọ́n kàn uplift ẹ̀ pé ẹja kan lọ́dà lásán. Láti ọdún náà, ẹ wo iye gómìnà tó ti jẹ nípínlẹ̀ Ọ̀yọ́, àárí ẹyọ ẹnìkan tó kàn kun bẹ̀ lọ́dà lásán. Àwọn ejò òjòlá, torí ó ní àjàalẹ̀ stage ibẹ̀, stage yìí tí yóò gbé àwọn artist wá sókè láti ilẹ̀ ni, tẹ́ẹ̀kàn déédéé rí wọn, tí kìí ṣe pé wọ́n máa rìn wá báyìí, wọ́n máa ṣe báyìí. Gbogbo nǹkan ìgbàlódé ayé ló ní, but a uplift ẹ̀ láyé, kò sí gómìnà kan tó rántí ẹ̀. Now, nígbà tí Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì wá promise àwa òṣèré, òṣèré ni mo wí mi láwọn tíátà nìkan, gbogbo àwa òṣèré gbọ́dọ̀ bá ti mọ̀ pé iṣẹ́ tó ṣe jẹ mọ́ eré, gbogbo yìí ni mo bá láfítà tó wá fún kálukú ní nǹkan tó fẹ́ fún wọn tán, ó wá promise àwa wípé, ẹ wo National Theatre ti yín tó wà ní cultural center tẹ́nìkan kan ò tó ṣe yẹn, èmi ò bá yín tún ṣe, màá sọ di tìgbàlódé. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó wà nínú ẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ state ò tí ì lélẹ̀ bá lẹ́yìn Lagos State. Mo tó kan sára sáwọn Ògùn, torí àwọn náà tó cultural center tí wọ́n ṣe, wọ́n tó ṣe dáadáa tiwọn, àwọn sì ń rí tiwọn lòdì sí àwa láàrí tiwa lò mọ́ rárá rárá. Àwọn eku, àwọn ejò ló ń gbénú ẹ̀ báyìí. Now, ó wá promise pé òun máa bá wa upgrade ẹ̀. Ó tún wá promise pé àwọn sinimá gbàlódé òun ó kọ sí every town ní Ọ̀yọ́ State. Gbogbo ìlú tó tóbi tó tóbi tó tóbi ló máa bá wa kọ́ sinimá ìgbàlódé sí. Ó wá tó lè mọ́ ti yé ẹ̀yin èèyàn, ẹ tó lè mọ́ ti ìmọ̀ tó wà mẹ́. Government hall ó yàtọ̀ sí hall aládàáni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ mi, akẹgbẹ́ mi, tẹ́ rí pé wọ́n ń gbé fíìmù wọn lọ síbi tó ga jù lénìí, ẹ lọ béèrè pé èló ló ń bọ́ lára wọn. At least bíi 60-70% Ẹlòmíì yóò ti bá expenses lọ. Hall ó gba owó tiwọn, ó ní iye percentage tí wọ́n gbà. Àwọn kọ́ ni wọ́n bá wa ṣe poster, àwọn kọ́ ni wọ́n bá wa ṣe advert, àwọn kọ́ ni wọ́n bá wa mú sanwó àwọn ọmọ tí ó kò polówó tí wọ́n máa jókòó ti fíìmù yẹn gbowó gbà. Àwọn kọ́ ni wọ́n bá wa gba projector. Ṣùgbọ́n ẹlòmíì nínú wọn, 60 ni hall máa mú, 40 ó wá jẹ́ ti ẹni tó ní sinimá yẹn àti àwọn expenses yòókù. Bọ̀ tó bá ti jẹ́ pé ìjọba ló kọ́, tó bá ti jẹ́ pé ìjọba ló kọ́, ó ṣeé ṣe kíjọba ó má gbà ju 10, 15 to 20% lọ. Tíjọba wá gba 20%, ó mì wípé mo ti gain another 40% padà lára owó tí àwọn oní hall, àwọn oní private hall máa ń yọ. Adélábù lòun máa fún wa ní hall. Ó lóun ọ̀sọ̀ ti Ìbàdàn yìí, ó lóun ó ní hall bíi mẹ́ta ló máa ṣe sí Ìbàdàn. Apart from pé ó máa tún ilé yìí ṣe to the standard, ó máa kọ́ another ones míì. Ohun tó máa wá kọ́ gbogbo ìlú tó tóbi, gbogbo ìlú tó tóbi, èmi ní Ṣakí ni o, èmi ní Ìṣẹ́yìn ni o, èmi lọ́yọ́ ni o, èmi ní Ògbómọ̀ṣọ́ ni o, èmi ní gbogbo àwọn ìlú tó tóbi, tó tóbi, tó tóbi lọ́yọ́ State. Ó lóun máa kọ́ sinimá kọ̀ọ̀kan, ó kéré jù sinimá kọ̀ọ̀kan. Ó ní ìlú tó bá tóbi púpọ̀, ó lóun máa kọ́ méjì síbẹ̀ fún wa. Now, ọjọ́ ọ̀la tiwa nìyẹn. Bó lè jẹ́ pé àwọn bàbá wa, àwa ni wọ́n ń pè lọ́jọ́ ọ̀la tiwọn, wọn ò dẹ̀ rí ọjọ́ ọ̀la wọn yẹn kọjọ́jọ́ ọ̀la wọn títí wọ́n fi kú. Àwa tá a jẹ́ ń pè lọ́jọ́ ọ̀la wọn àti wọn àti ìrí wa ká dọjọ́ ọ̀la. So iṣẹ́ táwa ń ṣe ń sìn ẹ irú wa yìí, by the time tí ọmọ bá máa débẹ̀, tí wọ́n bá máa kọ́ àwọn nǹkan yẹn, kọ́lọ́run Elédùmarè yóò jẹ́ kó sojú wa, kó ṣe kírú wa yìí náà jẹ́ participant nínú èrò hall yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ọjọ́, ló mọṣù, kò sẹ́ni tọ́mọjọ́ tóun dá débi pa àmọ́jọ́ tá à ń lọ. Ṣùgbọ́n àwa ńlá, àwa struggle tàwa ń sìn ni pé àwọn ọmọ kan ó kù lẹ́yìn wa náà. Ẹ jẹ́ káwa ṣiṣẹ́ yẹn lẹ̀ fún wọn. Táwọn tí wọ́n síwájú tí wọ́n bá ti ṣiṣẹ́ yẹn lẹ̀ fún àwa, gbogbo owó ìnákúnà tá à ń ná sórí private hall yìí, à ní ní mọ́. So ẹ má bínú. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá wá rí àwọn onítíátà tàbáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n bá wá tẹ̀lé Abdulwaheed Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì, ìwọ tó o bá ń sọ̀rọ̀ ẹ̀gàn lẹ́yìn, ìwọ ló mọ ohun tó ń ṣe ẹ́. Wàhálà àgbésí ayé ẹ nìyẹn. Bàbá mi ò lè control rẹ lórí ẹni tó bá fẹ́ tẹ̀lé. Ẹni tó bá fẹ́ tẹ̀lé ló tẹ̀lé. Bàbá tiẹ̀ náà ò lè control mi lórí ẹni tí n bá fẹ́ tẹ̀lé. Ẹni tí n bá fẹ́ tẹ̀lé ni máa tẹ̀lé. Tọ̀sẹ̀ nìkan tí ó sọ pé dandan sọkọ tí ibi báyìí ló fẹ́ gbà lọ, kò sí bàbá ń tọ̀. Ah, nígbà tí mi sọmọ 17 years, bí bàbá tó wà tó bí mi gan bá wà láyé sìn, àwọn náà ò ní fẹ́ control mi mọ́. Wọ́n á gbà kọjá mi mò ń control wọn lọ báyìí sìn, torí wọ́n á believe pé ajá sìn ló mọ ehoro sìn lé. So now, àwọn ọmọ kan tí àwọn ọ̀pọ̀lọ́ tí ò wọ̀ kan, wọ́n máa ṣẹ́gìrì sí yàn lára lórí wípé wọ́n ríru wa àtẹ̀lé Abdulwaheed. Ah, ẹ dákun, ẹ jọ̀ọ́, tá a bá tẹ̀lé Adélábù, ta ló yẹ ká tẹ̀lé? Ẹ wo iye gómìnà tó ti jẹ sẹ́yìn tẹ́nìkan kan rántí tiwa. Ìdí tá a dẹ̀ fi láti tẹ̀lé nìyí ni pé kó tó dórí oyè, kó tó dérí ipò, ló ti mú àwọn ìlérí ẹ̀ṣẹ̀. Gbogbo ohun tó promise àwọn artisan pátápátá, gbogbo ẹ̀ ló ti ṣe sẹ́yìn. Kò dẹ̀ tí ì di gómìnà, kèdè dí tí ì di mínísítà gbà yẹn tó fi ń ṣe. Now, ẹ tún lọ wádìí dáadáa gbogbo àwọn artisan tán tó ń bẹ ní kínní. Ẹ tún lọ wádìí láti ẹnu láti last year títí dìsìn, iye empowerment tó ti ṣe. Ó lè jẹ́ pé ọ̀tá ẹni èpòdù ọ̀yà wọn ní sọ̀rọ̀ ń pa yẹn. Èyí tí mo fẹ́ kó dá yín lójú ni wípé gbogbo àwọn ẹtẹ́ rí tí wọ́n ń bú wa yẹn, tí kálukú wà nú ẹ o, Àwọn kan wà tán ń bú wa nínú comment yẹn, tó jẹ́ pé olórí burúkú, ọmọ ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà ni wọ́n ṣẹ̀dẹ̀ pé àti yàkàyàkà gbogbo àwọn tán jẹ́ ọmọ Fúlàní. So automatically opportunity ló ń rí láti sọ̀rọ̀ sí wa, opportunity ló rí láti fi sọ̀rọ̀ sí wa, torí pé ẹ̀jẹ̀ Fúlàní ni. Ìyẹn ní àwọn kan ọ̀tọ̀ nínú ẹgbẹ́ táwọn belong sí. Nígbà táwọn ẹgbẹ́ tiyín bá ń ṣe tiyín, tẹ́ bá ń ṣe tiwọn, tẹ́yìn bá belong síbẹ̀, ẹ mélòó làwa ti jáde tá a wá bú yín pé ẹ ṣe máa bá wọn ṣe? Sórí yín burú ni? Sẹ́yìn lẹ máa sọ ibi tí mi ó gbà fún mi ni? Sẹ́yìn lẹ máa fi ibi tí ó tẹ́ mi lọ́rùn hàn mí ni? Àbí mi sọ pé mi mo fẹ́ fi ibi tí ó tẹ́ mi lọ́rùn hàn yín? The only thing táírù wa yìí lè ṣe fúrú àwọn Adélábù ni ká jẹ́ kí ayé mọ kí ni àwọn program ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ etí mo sọ yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ nú àwọn òṣèré oríṣiríṣi, bóyá òṣèré tàgé, bóyá òṣèré fújì, bóyá òṣèré àwọn olórin ńlá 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 ńlá. So bóyá gbogbo ọ̀pọ̀lọpọ̀ nú wọn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbọ́n tí mo sọ yìí láti mọ̀ pé òkè àti tá a bá tẹ̀lé Adélábù, àsọjọ́ iwájú wa la fẹ́ tún ṣe. Wọ́n á ṣe mọ̀ ọmọ báyìí ni. So ìwọ olórí burúkú tó wàá sọ wípé kí n má tún ọjọ́ iwájú mi ṣe, ìwọ tó wàá sọ pé kí n má tún ọjọ́ iwájú mi ṣe, ṣé wọ́n bí èmi pẹ̀lú ẹ̀pọ̀ ni? Ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Ẹ dákun, nínú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹni tí ojú bàbá rẹ̀ bá sì fresh bójú mi sì fresh, kó jáde, kó gbé fọ́tò bàbá ẹ̀ jáde kárí. Tẹ́ ẹ̀ bá sọ lórí burúkú, tẹ́ ẹ̀ bá sọ máa lè, ìwọ gbé fọ́tò bàbá tiẹ̀ jáde, kó o wá ya Sokoti sẹ́gbẹ́ kan, kó o gbé bàbá ẹ sẹ́gbẹ́ yẹn, kẹ́ wá lọ wá àwọn ọmọge tó dáa, kẹ́ kó wọn lẹ̀, kẹ́ ni wọ́n náwó sẹ́ni tí wọ́n bá fẹ́ lọ́wọ́ méjèèjì. Bàbá àwa náà ń súnmọ́ 80 lọ díẹ̀díẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò gbójú, kò gbapá, kò gbẹsẹ̀, kò gbẹnu, kò gba nǹkan kan lọ́wọ́ wa. Ọlọ́run sì jẹ́ ká pé a tún wá lè sọ̀rọ̀. Kì í tó ṣe sísọ̀rọ̀ nìkan, a tún ní ọpọlọ ọ̀rọ̀ sísọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ lọ́pọlọ ọ̀rọ̀ nítorí bàbá yín lẹ fi jọ bàbá yín. Àwọn ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà yẹn, àwọn lẹ fi jọ. Ó dàbí pé lọ́la mo fẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa Aláàfin Ọ̀yọ́. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ surprise mi, wọ́n sì ń tó bà mí lẹ́rù. Mo dẹ̀ máa jẹ́ káyé gbọ́, wọ́n máa jẹ́ káyé gbọ́ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe. Wàláì, máa jẹ́ káyé gbọ́. So mo ti ṣe fídíò yẹn bọ̀, mo máa jẹ́ kí lè jáde síwájú ẹ̀, torí mo ṣe fídíò yẹn tán náà ni wọ́n pè mí pé àwọn ẹ̀rọ àwọn kan tí wọ́n ń bú wa. Mo wá ní nǹkan send sí, mo wá send ẹ̀, mo wá rí i pé eléyìí nǹkan ó kàn fi sáàdì síbẹ̀ ní lásán ni, kàn bú wa. Ó wá ní àkémi lọ wo, kí n lọ wo comment. Mo wá rò pé mo wá lọ wo comment, mo wá rí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Mọ̀ndúsì tó jẹ́ àbúrò wa tí ẹ̀ ń wò yẹn, Mọ̀ndúsì tó jẹ́ àbúrò wa, inú ilé ara ẹ̀ ní ń gbé. Ọlọ́run ò sì yọ lẹ́gbẹ́. Aṣọ làáwọ̀ wòran aṣọ, àràkún laṣọ gbági, ọ̀kan làáwọ̀ débẹ̀ níjọ́ tá a bá fẹ́ raṣọ. So Ọlọ́run ò fi, kò sẹ́ni tí àwọ̀ ìyá yọ lára rẹ̀ nínú wa. So ó wá yà mí lẹ́nu pé bẹ́ẹ̀ ṣe máa ń rí àwọn èèyàn convince tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè ẹgbẹ́ yín náà fi máa ń tẹ̀lé yín. Torí èmi rèé nà ó wojú mi dáadáa, dákun, só orí paruparu lójú mi ni? Só ráwọ̀ ẹ̀ ń tẹ́bi ń pa ni? Tí n bá wá tẹ̀lé irú Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì, ṣé olórí burúkú tiẹ̀ ni kí n wá tẹ̀lé ni? Tí n bá tẹ̀lé ẹni tí mo rò pé ókè tó bá di lọ́la ń dá àǹfààní tí àwọn ọmọ mi ó táwọn mi ó dìpẹ́ǹdì lé lórí, tí n bá tẹ̀lé irú ẹni yẹn, ṣé wọ gangan, ṣé wọ ni kí n tẹ̀lé? Ìwọ tó ń bú mi yẹn, ṣé fùrọ̀ bàbá ẹ̀ ni kí n tẹ̀lé ni àbí tí ìyá ẹ̀? Nísìnyí mi ò ní dákẹ́ fún yín mọ́, wàláì, mi ò ní dákẹ́ fún yín mọ́. Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì tẹ̀ ń wò yẹn, èkùrọ́ lálábàkú ẹ̀wà.
Èkùrọ́. Bẹ́ẹ̀ ni. Ṣe rí, á tẹ̀lé òun náà mọ̀ pé èèyàn tẹ̀lé òun. Àwọn kan ní onítíátà kan ní kíni ọmọ yìí, onítíátà tó tẹ̀lé síwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé kò wọlé ni? Ṣé kò wọlé ni? Nígbà tí ọ̀gá mi tí ó kú, kọ́lọ́mbà mi fi ọ̀run kẹ́wọn, Ajímọ̀bí, tó rí ọ̀pọ̀lọpọ̀ onítíátà lẹ́yìn wọn, ṣé wọn ò wọlé ni? Bẹ́ẹ̀ náà lẹ máa tún rí ọ̀pọ̀lọpọ̀ onítíátà lẹ́yìn Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì báyìí, torí iṣẹ́ ọjọ́ alẹ́ tiwa làwa ń ṣiṣẹ́ tọ̀. We are not just following anybody. À ń follow ẹni tí yóò gbé àwa náà lọ́wọ́ sókè, tí ó dẹ̀ tún gbé àwọn oníṣẹ́ ọwọ́ míì náà, tí ó tún gbé wọn lọ́wọ́ sókè, gẹ́gẹ́ bó ṣe ń ṣe empowerment lábẹ́nú ń sìn. Àwọn empowerment tí bàbá wa, tí brother mi Adélabú ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò lè rí, torí kìí ṣe gbogbo ẹ̀ ló ń pariwo lé lórí. So now, à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá tó jẹ gbogbo wa lógún. Gbogbo ayé ló mọ̀ kó jẹ mí lógún, ṣùgbọ́n kò tí ì sọ́nà àbáyọ lórí ẹ̀. Ṣé kíjọba eléyìí ó tún padà sọ́wọ́ Fúlàní ni, kí wọ́n ó tún máa ta wá bí ìgbà tó yín ń tààyàn? Kí ló dé tá à ní lè dánú rò, àwa ọmọ odùtọ́ dá wà? Kí ló dé? Kí ló dé gbogbo wa ò ní lè dá inú rò wípé ọjọ́ iwájú wa ṣe pàtàkì? Ọjọ́ iwájú wa ṣe pàtàkì gan o, ṣùgbọ́n ààrẹ ò lè bá wa mọ̀, ààrẹ ò lè bá wa mọ̀. Ìdí ni ẹ tẹ́ fi rí àwọn òpònú kọ̀ọ̀kan tán kóra wọn jọ tí wọ́n ní àṣà ilẹ̀ Lárúbáwá, wọ́n gbọ́dọ̀ introduce ẹ̀ ní ilẹ̀ Yorùbá, pé wọ́n gbọ́dọ̀ kọ́ sẹ̀ríà court. Tọ́ba ọ̀rọ̀ wọn ọba ti dùn mí, tó bá jẹ́ wípé wọ́n nígbà tí wọ́n bá lọ sí Mecca náà tàbí tí wọ́n bá lọ sí Jerusalem, tó bá jẹ́ pé wọ́n ń bá wọn jà lọ́hùn pé ó yẹ kẹ́ ẹ fún wa níbì kan tá a ti máa bọ Ògún bíi náà, ibi tí wọ́n ti máa bọ Ọ̀ṣun. Wọ́n ní odò ńláńlá náà, òkun wà ń bẹ̀ náà tí wọ́n lè máa bọ odò. Ẹ jà pé ẹ jà lórí tiyín. Ẹ kò sí tó burú nù kéèyàn ṣe ẹ̀sìn tó bá wù. Bóyá mo ṣe mùsùlùmí, mo ṣe Kristẹni, mo ṣe babaláwo, mo ṣe gbogbo ohun tó bá wù ọ́ ló lè ṣe. Òfin orílẹ̀-èdè gan fààyè gbà pé n tó bá wù ọ́ ló lè ṣe. So ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Ẹ tí ì rí nǹkan kan o, ẹ rí nǹkan kan o, ẹ rí nǹkan, ẹ tí ì rí nǹkan kan rárá báyìí o. Àti ìtẹ̀lé ẹ Pẹ̀ǹkẹ̀lẹ̀ o. Àwọn èrò tẹ́ rí lẹ́yìn Pẹ̀ǹkẹ̀lẹ̀ nínú òṣèré orí ìtàgé, ẹ̀rù ó bà yín, torí ọjọ́ ọ̀la wọn ni wọ́n fẹ́ ta sí. Ẹni tọ́dẹ̀ tí ń promise tó ti ń ṣe láì tí ì dépò, ṣé a máa compare rẹ̀ pẹ̀lú àwọn ẹwòye gómìnà tó ti wáyé lẹ́yìn bàbá wa Jẹ́ǹbẹ̀ wọ́n tí ẹ̀ẹ́dẹ̀ka ti wá kún ẹ̀ bá wa ṣe nǹkan kan? Ẹ tún wá wò lórílẹ̀‐èdè art and culture, nígbà tí wọ́n bá tún yan chairman síbẹ̀ ti tàpapọ̀ orílẹ̀-èdè yìí, wọ́n tún ní mú kankan nínú àwọn tí iṣẹ́ wọn jẹ mọ́. Wọ́n lè lọ mú dókítà kan tàbí ẹnjìníà kan, wọ́n wá fọ́ọ̀sì ẹ̀ lé wa lórí. Ìjọ wo ni wọ́n ó tó mọ tí wọ́n ń ṣe nígbà tí ìsọ̀nà tiẹ̀ nìyẹn? Ẹ wò bí irú àwọn Chief Ṣẹ́gun Ọdẹ́gbàmí bí wọ́n ṣe jàjàjàjàjà láti di chairman NFA tó, iṣẹ́ táwọn gbé dání nìyẹn. Wọ́n ò lẹ́ẹ̀ni láti defend ẹ̀, wọ́n á fún ní nǹkan tó fẹ́. Àwọn tí wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Sport, àwọn lẹ́gbẹ̀ẹ́ wa bẹ̀. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan yìí, kẹ́ ẹ mú lọ́kùnkúndùn. Ṣé bí dókítà lẹ máa ń fi ṣe minister for health work, àwọn engineer lẹ máa ń fi sábà ń fi ṣe, àwọn amòfin lẹ máa ń fi sí Attorney General of Federation. Wáì tí ẹ kì í ṣe èèyàn bíi tó táwa náà jọ ń ṣiṣẹ́ yìí lẹ wá sípò yẹn, kínú tiwa náà ó tiẹ̀ lè dùn. Bàbá, ìwọ tó o bá jẹ́ ọmọ Yorùbá gidi tó o fẹ́ kí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ó dàrú, àwọn ará bíi ní ti ń láwọn ń bọ̀ àkàwà mọ́lé yìí, àwọn kọ́ ni wọ́n wà ń pò tẹ́ láwọn ń bọ̀ àkàwà mọ́lé yìí o. So ìwọ náà wàá rò nínú ara rẹ, ṣé kó o ṣiṣẹ́ kí wọ́n wà ń pò ló wá dáa? Wọn ò tí ì sí ń pò ń sìn, wọn láwọn ń bọ̀ àjẹlú warun. Àwọn ọlọ́run dẹ̀ bá mi run bí iṣu. Wọn ò ní jẹ àwa run, wọn ò ní fi ire ti àwa ọmọ káàárọ̀ òjíire, wọn ò ní fi ire tiwa ṣe àpínlé. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ dákun, mo pè yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, whatever tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ṣe fẹ́ anybody sẹ́yìn, mo fẹ́ kẹ́ ẹ yáfẹ́ ẹ̀ fún o. Mo dẹ̀ fẹ́ kí aṣíwájú náà yáfẹ́ ẹ̀ fún àwọn èèyàn tán bá ti ṣe àwọn náà sẹ́yìn. Aṣíwájú, èmi ò mind. Àwọn olóṣèlú kan wà tẹ́ ẹ ti jọ tẹ́, àwọn kan wà tó wà glaring pé ẹ̀jọ́ lájọṣepọ̀ mọ́, irú former governor Ọ̀ṣun Arẹ́gbẹ́ṣọlá. Àwọn ọmọ yín kan náà wà tó jẹ́ pé àjọ símọ̀ṣepọ̀ yẹn ò dán mọ́rán mọ́, because mi ì mọ reason, mi mọ bí wọ́n ṣe máa ṣe tá a máa ní ọpọlọ irú Rájí Fáṣọlá kò lè gbé ministerial appointment nígbà tẹ́yìn ń ṣèjọba, ṣùgbọ́n àwọn náà wọ́n ti ṣe mistake kan síwájú, wọ́n ti ṣe àwọn mistake kan síwájú. Wàláì, irú Káyọ̀dé ti ìpínlẹ̀ Èkìtì, àwọn tí àwọn aráàlú òyìnbó gan ń gbé oríyìn fún ọpọlọ wọn, àwọn náà ti ṣi ẹsẹ̀ gbé díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká forgive ara wa. Bàbá, ẹ forgive gbogbo àwọn olóṣèlú tó ṣẹ̀yìn yẹn, ẹ forgive gbogbo àwọn olóṣèlú tó ṣẹ̀yìn. Ẹ wo irú former governor Ayọ̀ Fáyọ̀ṣe. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àdúrótì tí Ayọ̀ Fáyọ̀ṣe ń ṣe fún ìran ọmọ Yorùbá. Ta ló fẹ́ bínú sírú ẹni yẹn báyìí? Ta ló fẹ́ bínú sírú ẹni yẹn? Èyí tí wọ́n bá ń bá rí ibẹ̀ wá rèé, àwa tá a wà lọ́yọ̀ọ́ State, a gbọ́dọ̀ gbé ìjọba lé arùngún ọmọ lọ́wọ́ lọ́tẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní wa náà ti gbé ta o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní wa náà ti gbé. Kódà wọ́n tà tàtà, wọ́n ta ojú omi, wọ́n ta ojú omi, ibi tó yẹ kí wọ́n tún ṣe kó jẹ́ ilé ìgbafẹ́ tí gbogbo àwọn èèyàn máa máa wọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ lọ́yọ̀ọ́ State ló ti di títà. Àwọn tó bá lè face challenges yẹn, irú wọn ni kẹ́ ẹ jẹ́ ká wò. Èmi ti gbẹ́ nìkan lọ́wọ́, kò sí mi ní kíwọ náà má gbé èèyàn lọ́wọ́, mi ní ọmọ gbẹ́ni tó bá wù ẹ́ lọ́wọ́, torí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ọmọ Ọ̀yọ́ State ni wọ́n, wọn kì í ṣe Gàmbàrí. So ibi tá a ti gbọ́dọ̀ fi ẹnu burúkú sọ̀rọ̀ sí ẹnìkankan nínú wọn nìyẹn. Bá mi, bàbá wa Olúbàdàn, bá mi, àṣírí yín ò ní tú, ẹni báráyé fọ́ọ̀tì. Gbogbo nǹkan èèyàn ní láyé ilẹ̀ ti ní. Gbogbo ẹnikẹ́ni tó dìde tó fẹ́ ṣe gómìnà, bóyá láti Ọ̀yọ́ ni o, Ìbàdàn ni o, Ògbómọ̀ṣọ́ ni o, Òkè Ògùn ni o, ibì kan ni o, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ọmọ bíbí inú yín ni wọ́n. Bàbá, ẹ ti kú òlólóṣèlú, ẹ ti dọba. Mo fẹ́ bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ dákun, orúkọ yín dáa gan-an, orúkọ yín ò ní bàjẹ́ láéláé.
Ká tó tó rí ẹni tí ó ní irú achievement yín yẹn, tí ó dẹ̀ tún dé irú ipò tẹ́ wà yẹn, Ọlọ́run ló mọ iye ọdún tí Ọlọ́run tó tó ṣe irú ẹ̀ o. So ẹ bá wa respect àṣeyọrí tọ́lọ́run fún yín yẹn. Bàbá, ẹ mọ̀ yẹn nìkan ní pọ̀sìn, ẹ mọ̀ yẹn nìkan láàyò. Gbogbo àwọn tó fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ pátá, gbogbo wọn lọmọ yín. Ẹ má jẹ́ kọ́bọ ó ṣòṣèlú. Lóòótọ́ ọba náà ó dìbò, but ẹ̀ ń tẹ́ dìbò fún ẹjọ́ wà náà yín, nítorí pé tẹ́ńtẹ́ dìbò fún, tẹ́ bá ti fojú hàn tó ń tọ̀hún ò bá wọlé, kí ni yóò jẹ́ àjọṣepọ̀ ẹ̀yin àtẹnìyẹn? Bàbá, dákun torí Ọlọ́run, àwọn aráàlú ní ẹjẹ́ wọn ó determine àlàfẹ́ bàbá.